Audio Jungle. Audio Jungle.
Ẹ káàárọ̀, ẹ sì kú dédé àsìkò yìí níbi gbogbo tí ẹ ti ń wò wá jákèjádò àgbáláyé pátápátá. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa ló ń dé sétí gbọ̀nyìn láti ìkànnì BGI TV. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà. Wọ́n ti ní orílẹ̀-èdè Nàìjíríà nílò owó tó lé ní 21 tírílíọ̀nù náírà láti lè fi pèsè ilé ìgbé fún àwọn ènìyàn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ó kéré tán àwọn èèyàn 26 ló ti gbẹ́mìí mì níbi tí ọkọ̀ ojú omi tó ti sojú délẹ̀ ní ìpínlẹ̀ Niger. Àwọn èèyàn méjì kan ló ti gbẹ́mìí mì nínú ìjàmbá ọkọ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní òpópónà márosẹ̀ ìlú Èkó sí ìlú Ìbàdàn. Àwọn agbébọn kan ni wọ́n ti pa ìyàwó kan níwájú ọkọ rẹ̀ ní ìpínlẹ̀ Taraba. Àwọn ọmọ ìyá méjì ló ti gbẹ́mìí mì ní ilé kan tó dà wó ní ìpínlẹ̀ Ògùn. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún Kashim Shettima, nígbà tó ń sọ̀rọ̀ níbi tó ń ṣe ìfilọ́lẹ̀ ilé ìgbé 500 ilé ìgbé eléyìí tó ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Sokoto, eléyìí tí ìjọba ìpínlẹ̀ Sokoto tí wọ́n ṣe agbátẹrù rẹ̀. Kashim Shettima òun ló sọ pé orílẹ̀-èdè Nàìjíríà nílò owó tó tó 21 tírílíọ̀nù náírà láti lè pèsè ilé ìgbé fún àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ń sọ̀rọ̀ yìí níbi tó ti ń ṣe àfilọ́lẹ̀ 500 ilé ìgbé náà ní ìpínlẹ̀ Sokoto. Ẹni tó jẹ́ ọ̀kan lára adarí àgbà ní ọ́fíìsì igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Olúṣọlá Abíọ́lá, òun ló sọ̀rọ̀ nígbà tí ó ń gbẹnu Shettima sọ̀rọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti nílò owó tó tó 28 mílíọ̀nù náírà láti lè fi pèsè ilégbèé fún àwọn ènìyàn. Ẹni tó jẹ́ gómìnà Ahmed Aliyu ti ìpínlẹ̀ Sokoto, òun ni wọ́n ti gbóṣùbà kárí fún látàrí ìgbésẹ̀ eléyìí tó gbé láti lè pèsè ilégbèé fún àwọn ènìyàn rẹ̀. Ilégbèé ọ̀hún ni wọ́n ní wọ́n yóò kọ́ sí ìjọba ìbílẹ̀ Wamako ní ìpínlẹ̀ Sokoto náà, tí wọ́n sì ní wọ́n yóò ná owó tó tó bílíọ̀nù 7.3 náírà. Gómìnà Aliyu òun ni ó sọ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé iléègbé náà òun náà ni wọ́n ṣe pèsè ẹ̀ sílẹ̀ fún àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba tí wọ́n yóò sì gbé lé wọn lọ́wọ́ ní kété tí wọ́n bá ti ṣe tán. Ó kéré níye àwọn èèyàn 26 òun ló ti pàdánù ẹ̀mí wọn níbi tí ọkọ̀ ojú omi tó ti sojú délẹ̀ ní ìpínlẹ̀ Niger. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní ọjọ́ Àìkú Sunday àná ní agbègbè Mokwa ní ìpínlẹ̀ náà, nígbà tí àwọn akọ̀ròyìn yóò fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀. Nígbà tí wọ́n ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, wọ́n ní iye àwọn èèyàn tó wà nínú ọkọ̀ ojú omi náà òun náà ni wọn ò tí mọ̀ ní pàtó. Nígbà tí ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Mokwa tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ìyún Jibrin Muregi, nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó ní àwọn èèyàn tó tó 21 ara òun ni wọ́n ti rí kó látinú ọkọ̀ náà, látinú omi náà nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ṣẹlẹ̀. Ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyún Wàsíù Abíọ́dún, òun ni ọ̀rọ̀ tiẹ̀ ló yàtọ̀ sí eléyìí tí alága ìjọba ìbílẹ̀ náà tó sọ. Nígbà tí Wàsíù Abíọ́dún yóò sọ̀rọ̀, òun ní àwọn èèyàn 13 òun náà ni wọ́n sọ wípé wọ́n ti gbẹ́mìí mì tí wọ́n sì ti rí kó nínú ìṣẹ̀lẹ̀ náà eléyìí tó ṣẹlẹ̀ ní agbègbè Mọ́kúá. Tí a ò bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ ọ̀kan òun ló ti wáyé ní oṣù bíi 3 sẹ́yìn lẹ́yìn tí àwọn èèyàn kan tí wọ́n ń bọ̀ níbi àpèjẹ ìgbéyàwó láti ìpínlẹ̀ Kwara, tí ó sì jẹ́ kí àwọn tí wọ́n lé ní 100 ènìyàn pàdánù ẹ̀mí wọn látàrí sísojúdélẹ̀ ọkọ̀ ojú omi. Àwọn èèyàn méjì náà ni wọ́n ní wọ́n ti pàdánù ẹ̀mí wọn Látàrí ìjàmbá ọkọ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní òpópónà márosẹ̀ Èkó sí ìlú Ìbàdàn, tí àwọn kan tí wọ́n sì farapa yánnayànna níbi ìjàmbá ọkọ̀ eléyìí tó wáyé láàrin ọkọ̀ akérò Mazda kan àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Mazda kan eléyìí tó ṣẹlẹ̀ ní Ayédèrè ní òpópónà márosẹ̀ ìlú Èkó sí ìlú Ìbàdàn. Nígbà tí ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ Trace ti ìpínlẹ̀ Ògùn, yan àwọn ẹ̀ṣọ́ aláàbò eléyìí tó ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ lójú òpópónà ti ìpínlẹ̀ Ògùn, tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Abẹ́òkúta, ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ ní bíi aago 7 kọjá ìṣẹ́jú 10 àárọ̀ ní Ayédèrè, ní abúlé Ayédèrè níjọba ìbílẹ̀ Ewékòró ní agbègbè ìpínlẹ̀ Ògùn, tí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Mazda yìí tó sì gba ọ̀nà tí kì í ṣe tiẹ̀ tó kọjú sí ọkọ̀ elérò Mazda yìí, tí ó sì ṣekú pa awakọ̀ méjèèjì lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n tí wọ́n ní àwọn òbí àwọn mọ̀lẹ́bí awakọ̀ méjèèjì náà, wọ́n ní wọ́n ti gbé ọ̀kan nínú awakọ̀ ọ̀hún tí wọ́n sì ti lọ ṣe ẹ̀yẹ ìkẹyìn fún un. Ṣùgbọ́n awakọ̀ akérò náà ni wọ́n ní wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn ti ìjọba ìpínlẹ̀ náà tí ó wà ní Ifọ̀, ìyún Ifọ̀ General Hospital, eléyìí tí wọ́n gbé òkú náà lọ. Ní ìpínlẹ̀ Taraba, òun ni ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn agbébọn kan ni wọ́n ti ya lu ilé kan tí wọ́n sì pa aya kan níwájú ọkọ rẹ̀ ní Jalingo ní ìpínlẹ̀ Taraba lọ́jọ́ Àìkú Sunday. Ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyún SP Usman Abdullahi, òun ló ṣiṣẹ́ lójú ìṣẹ̀lẹ̀ láabi yìí nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ẹ̀rọ oníbàásọ̀rọ̀. Nígbà tó sọ̀rọ̀, ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ ní Mile 6 ní agbègbè Jalingo ní ìpínlẹ̀ Taraba. Nígbà tí Abdullahi tó ń sọ̀rọ̀, ó ní àwọn agbébọn ọ̀hún òun ni wọ́n ya lu ilé arákùnrin kan lẹ́yìn tó ń jẹ́ Balango Gamalia, tí wọ́n sì yìnbọn fún un àti ìyàwó rẹ̀ lọ́nà àti jí wọn gbé. Ṣùgbọ́n tí wọ́n ní ìyàwó èyí òun ni ó gbẹ̀mímì lẹ́sẹ̀kẹsẹ̀, tí ọkọ òun náà tó sì farapa yánnayànna látàrí ìbọn tí wọ́n yìn fún un. Nígbà tí wọ́n fi kún ọ̀rọ̀ wọn, wọ́n ní àwọn agbébọn òun náà ni wọ́n tún jí àwọn méjì kan àti obìnrin kan gbé tí wọ́n sì gbé wọn lọ. Ṣùgbọ́n tí Abdullahi tó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ọlọ́pàá wọ́n ti ń wá àwọn agbébọn ọ̀hún. Bí k'Elédùmarè kó máa ṣàánú wa ni, ká má rìn lọ́jọ́ ebi ń pọ̀nà, bẹ́ẹ̀ ká sì máa gbàdúrà ká má wà nílé lọ́jọ́ tí ebi ń pa ilé. Ìṣẹ̀lẹ̀ eléyìí tó bani nínú jẹ́ yìí, èyí ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn níbi tí ó ti ń fi ìdílé Àyànṣínà tó ń fi wọ́n sínú ẹkún ìpayín keke, níbi tí ilé tó jẹ́ ilé mọ̀lẹ́bí wọn tó wà ní agbègbè kan tí wọ́n pè ní Òjòdù Abíọ́dún ní ìjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn, tí ilé ọ̀hún náà tó sì dàwó tó sì pa ọmọ ìyá méjì kan ní ọjọ́ Sátidé Àbámẹ́ta. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà yóò ṣẹlẹ̀, òun náà ló ṣẹlẹ̀ lásìkò tí òjò àrọ̀dá òjò eléyìí tó rọ̀ lọ́jọ́ Àbámẹ́ta tó pa Suliyat ẹni ọmọ ọdún 16 àti ẹ̀gbọ́n rẹ̀ tí orúkọ òun yẹn jẹ́ Nafisat ọmọ ọdún 25 tí wọ́n wà nínú ilé náà, tí ilé náà sì dàwó lásìkò tí òjò náà rọ̀ ní àìrọ̀dá. Nígbà tí àwọn akọ̀ròyìn tí wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ wọn náà múlẹ̀, ẹnìkan tí ó fẹ́ sọ́rúkọ rẹ̀ síta gẹ́gẹ́ bí ìgbà tí kì í ṣe agbẹnusọ fún ìdílé náà, òun ni wọ́n sọ pé lásìkò tí ilé náà dàwó ni àwọn ti gbìyànjú láti kó àwọn méjèèjì náà lọ. Ní kété tí àwọn gbìyànjú àti yọ àwọn méjèèjì yìí ni wọ́n kó wọn lọ sí ilé ìwòsàn kan tí wọ́n pè ní Túmádé Hospital tó wà ní Òjòdú Abíọ́dún ní ìjọba ìbílẹ̀ Ifọ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n yóò gbé wọn dé ilé ìwòsàn náà ní dókítà tó wà ní ojú iṣẹ́ náà ńgbà náà ló fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn méjèèjì wọ́n ti jáde láyé. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ìyún Odùtọ́lá Ọmọlọ́lá, ó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ wípé àwọn mọ̀lẹ́bí náà kọ̀ láti ṣe wípé kí ni o kí àwọn náà sin ọmọ náà ní kíákíá. Ẹ̀yin ará, àdúrà náà là ń ṣe wípé àní jáde lọ́jọ́ tí ebi ń pa ọ̀nà, a sì náà wà nílé ní ọjọ́ tí ebi ń pa ilé. Yóò ṣeé ṣe fún gbogbo wa.
Ìròyìn àpapọ̀ lẹ́wà kò ní ju báyìí lọ fún ti òwúrọ̀ òní, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ ká gbọ́ wọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ní orílẹ̀-èdè Nàìjíríà nínú owó tó lé ní 101 tírílíọ̀nù náírà láti lè fi pèsè ilégbèé fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ní ìpínlẹ̀ Niger ni wọ́n sọ wípé ó kéré tán àwọn èèyàn 26 ló ti pàdánù ẹ̀mí wọn látàrí sísojúdélẹ̀ eléyìí tí ọkọ̀ ojú omi tó sojúdélẹ̀ lójú alágbálúgbú omi. Ìjàmbá ọkọ̀ eléyìí tó wáyé ní òpópónà márosẹ̀ Èkó sí ìlú Ìbàdàn ló ti gbẹ̀mí èèyàn méjì. Ní ìpínlẹ̀ Taraba, àwọn agbébọn kan ni wọ́n ti yìnbọn pa ìyàwó kan níwájú ọkọ rẹ̀ ní ìpínlẹ̀ Taraba. Àwọn ọmọ ìyá méjì kan ni wọ́n ti gbẹ́mìí mì nígbà tí wọ́n gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lásìkò tí ilé tó wó pa wọ́n lásìkò àròdá òjò eléyìí tó rọ̀ ní ọjọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ tó kọjá. Fún àwọn ìròyìn síwájú sí i, ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lọ́wọ́n ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa ní ìkànnì Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ ní ìkànnì Facebook wa, ní ìkànnì YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ _22 ní ìkànnì Instagram wa. Olúṣọlá Oyènẹ́kan Olómiọgbọ́n lóní ìròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá.
Audio Jungle. Audio Jungle.